Lẹ́yìn tí Ẹ̀gẹ́ Olókìkí Àrán tó ti wà ń ta, ó ti wà lóde o. Jẹ́ ká fẹsẹ̀ kan dé agbo ọmọ Ayílára. Ó yá.
Àwọn task force ń kọ́ níbò nọ́mbà lọ. Ayọ́kọ̀ òfin ẹ̀sìn fún àti wọn tó yẹ. Ọjà tó fi mọ wá fi gbọ́. Àbábọ́ọ̀lù àkókò ní pàṣẹ lẹ́yìn ilẹ̀. Ọ̀yà lè tó lè tó ọ̀yà bá tó ní. Ọjà tó fi mọ wá fi gbọ́. Àbábọ́ọ̀lù àkókò ní pàṣẹ lẹ́yìn ilẹ̀. Ọ̀yà lè tó lè tó ọ̀yà bá tó ní.
Ìbọ́dọ̀kọ Ìgbẹ́sàmàlé, ibẹ̀ náà la ṣì wà, níbi tí Ayílára tó ti ń kọrin fún wa táwọn eégún alágbádá tó ń fẹsẹ̀ rájò lóníranran. Bàbá ti dé o, ẹ̀gẹ́ olókìkí àrán, àbára ń re bí oúnjẹ.
Ìwọ ò lè ṣe. Ìlọ ṣiṣẹ́ ọdún kan. Ṣiṣẹ́ ọdún kan. Sunday ìlọ ìwọ ò lè. Ọmọọba ní kókó ńlá. Ọmọọba Sunday ìlọ ló náwó inú mọ́lẹ̀ kókó. Oníkókó ńlá. Orísun ló dọ̀rọ̀. Kábíyèsí ajá sáré tẹ̀sí. Ayédèpọ̀ wọ mọ́tò. Ẹgbẹ́ àwọn àwòrán ó wọ mọ́tò. Ọgbọ́n yóò bá yá láyà wọn. Àwọn ọmọ yóò bá yá láyà wọn. Àwọn tó bá pè é ọba dẹ̀bọ̀. Ẹgbẹ́ àyédèpọ̀ ti dé. Rárá ẹ wá wò ó tó lọ. Ẹ wá wò ó tó lọ.
Ọdún eégún yìí ó dùn ó ní gbọ́ngbọ́n nú. Orin láti gbọ́ láti ẹnu ọmọ Ayélára yìí. Àti kú ń bẹ́ẹ̀ o, Ìgbẹ́sà Màlẹ́ láṣìwá àti lọ. Ẹ̀gẹ́ olókìkí àrán wá ṣe ẹ̀lẹ́ńbẹ̀hún sí kábíyèsí Ọba Azeez Akíndé Olówù ọlọ́jà tí gbogbo ìlú Ìgbẹ́sà Màlẹ́. Wá ṣe ẹ̀lẹ́ńbẹ̀hún sí kábíyèsí pé bàbá kẹ́ ẹ pẹ́ o. Èmi rèé, mo ní wá kí n káàbọ̀ sórí ìtẹ́ àwọn bàbá ńlá yín. Iwájú kábíyèsí ni ẹ̀gẹ́ wà yìí tó ti ń kí bàbá sílé. Ṣé mọ̀ pé táwo bá kì fún ni, a máa kì fáwo ni. Ẹ̀gẹ́ náà sì máa wá sí gbàgede. Bákan náà, kábíyèsí wọ́n máa tẹ̀lé ẹ̀gẹ́ wá sí gbàgede lẹ́sàá ìgbé ibi tí pẹpẹ ti tẹ́. Tọmọ Ayélára náà tó tún ti máa kọrin fọ́ba. Bákan náà a kọrin fún ẹ̀gẹ́ àti gbogbo àwọn àlejò àtolóyè ọmọ ìlú àti gbogbo eégún tó wà ńbẹ̀. Pẹlẹbẹ sì wà, ẹ sì máa rí dẹ́ndẹ́ wò lénìí. Bẹbẹ sì ń lọ, bẹbẹ ò dúró.
Ẹjọ ẹjọ.
Bàbá Saheed Ifálóhùn Odúsọ̀yà onídìí ọ̀kẹ́ ti ìlú ìdí ọ̀kẹ́ Ìgbẹ́sà, àkú ọdún o, ẹ̀mí adéṣọdún yìí á ṣe púpọ̀ ńbẹ̀ o. Bàbá Fálóhùn pẹ̀lú kábíyèsí ọlọ́jà àti ẹ̀gẹ́ olókìkí àrán, gbogbo wọn ni wọ́n ń wọ ààfin lọ báyìí. Ìyá wa akéwì ọ̀jẹ̀ tuntun àwọn ló ń fẹsẹ̀ rajó yìí o.
Wobi wobi wobi.
Ẹ̀gẹ́ olókìkí àrán abara ń rebi oúnjẹ ló ń jáde bọ̀ láti inú ààfin yìí. A fẹ́ máa lọ sí gbàgede ibi tí pẹpẹ ti ń tẹ́ lọ́wọ́lọ́wọ́. Ẹ yà lọ́nà, ẹnìkan kì í ṣọmọba ó súnmọ́ eégún. Ẹ̀yà fẹ́ẹ́gún bákan náà ẹ̀yà kábíyèsí ọlọ́jà ń bọ̀. Ẹ fún baba láyè, ẹ jẹ́ kí baba kọjá.
Olórí là ń gbọ́dọ̀ fún.
Ọ̀gẹ́ pẹ̀lú àwọn kábíyèsí ni wọ́n ti gbéra láti ààfin tí wọ́n bọ̀ ní gbàgede yìí.
Eégún ló dé yẹn àti bàbá wa His Royal Majesty Ọba Abdulaziz Olúwatóyìn Akíndé Ọlọ́jà Kùtùlù Ìgbẹ̀sà. Ẹ bá ń ṣe kábíyèsí mórí adé o. Ẹ tún bá ń ṣe kábíyèsí lẹ́ẹ̀kan sí o. Ó kẹ́kọ̀ọ́ o. Kábíyèsí ọdún eléyìí ẹ̀ níbi ṣàṣemọ́. Àgbóhùn ewu tarẹ́ àti èèyàn ẹjọ́ ẹ̀jẹ̀ ká fojú àgbo yìí sílẹ̀. Àṣẹ láti ọ̀dọ̀ His Royal Majesty Ọba Abdulaziz Olúwatóyìn Akíndé kábíyèsí Ọlọ́jà Kùtùlù Ìgbẹ̀sà. Ṣèbí ẹ ń gbọ́ Yorùbá bí ò ṣàṣọ ègùn ẹ súnmẹ́yìn lójú agbo. Mójó ìyọ̀jẹ̀ súnmẹ́yìn lójú agbo. Ọmọ ọ̀sìn ọ̀jẹ̀ níbí ẹ súnmẹ́yìn lójú agbo. Ọdún eégún tí à ń ṣe lénìí ó ti ń lọ sí bí ọdún 12 tá a ti ṣe kọ́kẹ́ yìí. Ẹ̀fún òní fún wa, èdè òní dì wa. Ẹ jẹ́ ká ronú o. Àtọmọdé àtàlàgbà Ìgbẹ̀sà àtọyún inú àtàṣẹ́ẹ̀dì tá a bá lè má mọ́ra ká ronú ara wa ó kù sí wa lọ́wọ́.
Ẹ sún sẹ́yìn báyìí, ẹ sún sẹ́yìn báyìí, ẹ sún sẹ́yìn, ẹ sún sẹ́yìn bẹ́ẹ̀, ẹ sún sẹ́yìn, ẹ sún sẹ́yìn. Ẹ kó bẹ̀rẹ̀, tíṣà wà bẹ̀rẹ̀.
Ẹ jọ̀ọ́ ẹ jẹ́ ká fi ojú agbo yẹn sílẹ̀.
Ẹ kó bẹ̀rẹ̀.
Ọlọ́rà ọlọ́rà ẹgbẹ́ dàsíká kúrò lójú agbo yẹn ẹ jọ̀ọ́. Ẹ kẹ́rin ọ̀jẹ̀ ẹ bá fi ojú agbo yẹn sílẹ̀ jọ̀ọ́. Màá máa bẹ̀rẹ̀ sí dárúkọ. Àwọn anybody sọ pé kó clear, a máa máa dárúkọ yín lẹ́ẹ̀kọ̀ọ̀kan. A máa dárúkọ yín. Mo wí rí àbí mi ò wí rí. Ilé tí mo wí lẹ́yìn yìí.
Ìyálóde ọ̀jẹ̀ ti ìlú Ìkọ̀tún, ẹ̀kọ́ àfìdíbalẹ̀ ńbẹ̀ o,
Ọgbọ́n ti gbọ́ báwo ṣe ní láwùjọ òwú. Àfòwú ṣe balẹ̀ kó rántí.
ẹ̀kú àdúrótì.
Ṣe balẹ̀ kó ṣe àgbẹ̀dẹ kó tẹ́. Ó fẹ́ àpò méje kó má lè ṣe ìṣẹ̀lẹ̀ fún ẹ̀sà.
Ọ̀kíyà gan ti ìlú Ìgbẹ̀sà, àkú ọdún akú ìyèdún o.
Bí eégún bá ti dára tó ìdí àgbà. Ẹni tó bá ti ń rò pé ọdún eégún tí a ń ṣe yìí kò ní dùn, tó kété bá ṣẹ́ nísà, à ń gbérí légbó. Bí òkété bá dúdú ọdún, àkàrà ó jiná. Mo kọ́ ni mo sọ bẹ́ẹ̀ o. 45 307.
Ẹ̀mí á ṣe púpọ̀ ọdún o. Ẹ̀gẹ́ olókìkí àrán ló ti ń fẹsẹ̀ rájò yìí. Ẹ fún ẹ̀gẹ́ láyè, ẹ jẹ́ kí bàbá jójú ọdún.
Ẹ jẹ́ kẹ́gẹ́, ẹ jẹ́ kó ṣeré fọ́ba.
Ẹ jọ̀ọ́, ẹ má
Ẹ̀gẹ́ ló ti ń ṣeré fún kábíyèsí ọlọ́jà yìí. Bákan náà ọba Saheed Ifálóhùn nídìí ọ̀kẹ́, àwọn náà wà ńbẹ̀.
ẹni tó bá ta ṣe kó mọ́lẹ̀ tó bá tiẹ̀ kọ́ lẹ́rọ àgbò tí ò bá sọ dídí èèyàn, ayé ló léegun ìlẹ́dí ẹ̀. Ìkí àrùn abala rẹ̀ bí oúnjẹ. Kábíyèsí ọ̀jẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ bá a súnmọ́ yìí lójú agbo yìí. Ẹ fẹ́ gùn yìí láyè láti ṣeré. Lẹ́yìn oníṣìí ẹ̀gẹ́ obìnrin, oníṣìí ẹ̀gẹ́ ọkùnrin àtòníbàtà. Gbogbo àtọ́kọ̀ ẹ̀jẹ̀ ká súnmọ́ yìí. Èwo làṣẹ bọ́ kẹ́bọ jẹ́? Ẹ̀yin lẹ mẹ́gún jáde ńgbàlẹ̀, ẹ̀yin náà lẹ tún wá wo ta gbangba. Ọlọ́run má ṣe aláàrọ̀ oko. Gbogbo ìgbésẹ̀ kan láàárọ̀ oko, àwọn ará oko mọ ara wọn. Àwa tá a jẹ́ ará àgbòrò, àwa mọ́ra wa. Ọmọ gbòòrò tó fẹ́ gbẹ̀gbẹ̀ sàlárà oko. Wàláhì sórí ló ti máa padà sí gbèsà. O ò lè dókè àwọn láyé, sórí ló ti máa padà sí gbèsà. Ọmọ gbòòrò tó fẹ́ máa bú gbèsà lára oko. Ẹ jọ̀ọ́, ẹ sún mẹ́yìn. Kò mà sí bẹ̀rù mọ́ o. Àwọn olùdókòwò gbèsè. Apẹ̀rẹ̀ dẹ̀bọ̀ kí ló dé? Tí wọn ò bá gbọ́ lẹ́rọ̀, ẹ ṣe fún ọ lélẹ̀. Tí wọn ò bá ti gbọ́ lẹ́rọ̀, ẹ ṣe fún ọ lélẹ̀. Ẹ sún mẹ́yìn. Kí ló dé? Ọgbà àti lọ́tà ṣe é gún mọ́lẹ̀ wá sọ pé kí ni kan ṣẹlẹ̀ eégún ṣubú. Ẹni tó bá ń gbèrò pé kí ẹ̀gẹ́ tìlú Ìgbẹ̀sà ṣubú, bàbá ẹ̀ ṣubú, ìyá ṣubú. Òun fúnra rẹ̀ á ṣubú. Tó bá ṣubú tán, á tún wá já sí kànga. Mo wí re àbí mi ò wí re? Eléyìí tí a sọ lónìí tó tolúwo tó fẹ́ tóbi bọ̀dọ̀. Ọ̀rọ̀ tárúgbó bá sọ sílẹ̀, ó dàṣẹ ó dègún. Àbádé tó kílákọ̀ kílákọ̀ kì í gbé tiẹ̀ kó má dé. Ẹ jọ̀ọ́, ẹ sún mẹ́yìn fẹ́ẹ́gún. Official camera ti wà láti ìjọ Ọ̀jẹ̀ Parapọ̀. Ẹ̀yin onífóònù 15 ẹ kúrò lójú agbo. Ẹ̀yin onífóònù tọ́nú sábẹ̀ ẹ kúrò lójú agbo. Ẹ̀gẹ́ ti dé. Eégún bàbá mi. Ọba jẹ́mi ọba jẹ́kó ọ̀bàlákẹ̀gẹ́ aróòdì Ọ̀yọ́. Lẹ́díẹ̀ lẹ́díẹ̀ ọ̀ṣẹ́ ológbòjò ọ̀ṣẹ́ ẹkú ọ̀rọ̀ eégún. Chief Fẹ́mi Ọbańlá Oyèpọ̀, the Oníkọ̀tán of Ìgbẹ́sà Kingdom. Oníkọ̀tán ọmọ akọ̀tún lásán ọ̀kọ́lẹ̀kẹ́ tíyẹtíyẹ. Ìkọ̀tún mówó lára ẹrú kó mówó ọkọ̀ ìyàwó. Ààrẹ Ọ̀nà Kakanfò ẹjọ́ máa gbowó lọ́wọ́ rẹ̀. Ló máa gbowó lọ́wọ́ rẹ̀. Ló máa gbowó. Èmi tí mẹ́fà ti dé náà débi láti jẹ. Ààrẹ ṣe ẹkú náwó jáde. Ẹ jẹ́ kẹ́gùn yìí
Rí tí ẹ̀gẹ́ ń jó yìí,
Alágbẹ̀dẹ kì í tutù.
ó fi jó dá àwọn kábíyèsí lára yá.
Eléyìí tí mo wúlò ní kò ní rún mí.
Jó yìí pọ̀.
Mo fẹ́ ṣẹ́ èpè. Ẹ fẹ́ kúlẹ̀ ẹ̀yẹ kó ṣeré.
Ẹ̀gẹ́ ṣeré, ó ṣeré fọ́ba.
Ẹ jọ. Lẹ́díẹ̀ lẹ́ bàbá káàbọ̀. Ogun ní ṣi ni mú èpè kì í ṣi ni jà. Ẹni tí ó wù ẹ̀ tó kì í gbégbé kú. Lẹ́díẹ̀
Lẹ́yìn tí ẹ̀gẹ́ olókìkí àrán tó ti jó fún kábíyèsí ọlọ́jà ti ilẹ̀ Ìgbẹ́sà, bákan náà ọba Saheed Fálóhùn Odúsànyà àti gbogbo olóyè ọ̀jẹ̀ àti gbogbo olóyè ọba.
láìpẹ́ láì jìnnà a máa gbọ́ ọ̀rọ̀ ìṣítí lẹ́nu His Royal Majesty. Ọba kábíyèsí lórí adé. Lẹ́ẹ̀kan sí. Ẹsẹ̀ kábíyèsí lẹ́ẹ̀kan sí.
Lẹ́yìn náà ẹ ká tún lọ gbọ́ orin lẹ́nu ọmọ Ayílára.
Ẹjọ́ iye ọdún tó fẹ́ lò
Ọdún eléyìí àníṣe eléyìí ká fi dágbére fáyé. Àti ṣọdún eléyìí àtúnṣe mi ló lọ́mọ lálàáfíà pẹ̀lẹ́mì gígùn, bẹ́ẹ̀ ló ṣe máa rí o. Àṣẹ.
pé èkó ni mò ń sọ.
Fáǹfààní ẹ̀yin olólùfẹ́ wa nílé iṣẹ́ wa Lutas Films and Records International, gbogbo àwọn iṣẹ́ wa, gbogbo fọ́nrán ìbílẹ̀ báyìí ó ṣì wà lórí YouTube channel wa.
Ẹ̀ẹ́gún ẹ má tí Yorùbá gbẹ̀dẹ̀ kò ní
Ẹ máa subscribe, kẹ́ máa share, kẹ́ máa like ẹ̀. Lutas TVC, ẹ ṣé púpọ̀. Bí ẹ bá tẹ̀ sójú ẹ máa ríran wò. Ẹ ṣé, àgbà náà ní ọwọ́ yín o. Ire o.
Adé o, onídìí ọ̀gẹ́ adé o, adé o. Ifá lòun adé sí ẹ lọ. Ifá lòun adé sí ẹ lọ. Kábíyèsí ọlọ́jà ẹkùn ẹkùn náwó ọdún egúngún. Ọlọ́jà ẹkùn wàá ṣọdún mẹ́kan mọ̀kànlé nígbà wo wàá ṣọdún mọ̀kànlé nígbà. Wàá ṣọdún mọ̀kànlé nígbà wo. Wàá ṣọdún mọ̀kànlé nígbà wo. Èkúté ilé ọ̀gẹ̀dẹ̀ oko kì í yàtọ̀ wàá ṣọdún mọ̀kànlé nígbà wo. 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 Wàá ṣọdún èkúté ilé ọ̀gẹ̀dẹ̀ oko kì í yàtọ̀ wàá ṣọdún. Ẹkún náwó ọdún egúngún January 2013 àti ṣọdún yìí. Àwa náà lákòókò wá ṣe níbi ó ti di 2021 kan ilé ní èkúté ilé kìí bí kan ọ̀gẹ̀dẹ̀ oko kìí yà kan ẹ̀ẹ́sọ̀ọ́dún ọ̀kan ọ̀kan lé ẹ̀ẹ́sọ̀ọ́dún.